Ó yẹ ká rí kàkàdá kejì lẹ́nu gbà. Nítorí ẹ̀ lọ́jọ́ tètè lé nílé rẹ̀. Ó wà ní orí rẹ̀ kẹ́kẹ́ ẹ̀ lọ́jọ́ gbà bẹ́ẹ̀.
N tó o lè fẹnu gbá nínú ilé mi, tó o lè fẹnu gbá, ó ṣe aburú bá ògiri bẹ́ẹ̀ fẹnu gbá.
Ògiri ní ìjẹ àbí nǹkan tí ìjẹ sí inú ni mò ń sọ.
Wọ́n ló ń dé mi dúró, mo ní kí n sìn ọ́ kó wọnú ilé lọ, kó lọ ilé rẹ̀, kẹ́mi gangan fúnra mi kí n wọlé, kí n lọ rè sùn, kí n jẹ lójú oorun tó lójú oorun lèmi ti ń jẹ lẹ́jọ́ mẹ́ta yìí.
Mo lè fi pa mí olójú oorun. Tani ò gbẹ lójú oorun?
Ojú oorun lèmi ti ń jẹun, jẹ́ n ṣàlàyé rẹ̀.
Ẹyin o.
Torí lẹ́nu jọ́ mẹ́ta yìí, táṣìírí kan ti bọ́ sí mi lọ́wọ́ báyìí.
Ẹyin o.
Ojú oorun ni mo ti ń jẹun. Ah, èmi ò náwó àwùfù kankan káàkiri láti máa ránjẹ mọ́.
Ọlọ́run bá ń bò ló ṣe é ṣe.
Ọ̀kadì ẹni tí ó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. Sórí tó bá fẹ́ jẹ lójú oorun, bẹ́ẹ̀ mi ṣe máa jẹ, torí kò sóúnjẹ tí mi jẹ lójú oorun, bó ṣe yẹn ni bó sọ̀ka ni. Àmọ́ áńgẹ́lì olóúnjẹ wọ́n bá rú wá ní bàbí.
Lójú oorun.
Ah, kódà wọ́n á máa fún mi ní kìtá yín. Ẹ̀ ń bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́, jẹ́ ṣàlàyé fún ọ. Sórí nígun lé rẹ̀, ìtún pé igun mẹ́rin nílé ní.
Ẹyin o, hàn igun lè mi wà hàn.
Kì í ṣe igun tí ẹ pa àwọn ìbá dúró lẹ́nu ọ̀nà lé rẹ̀, wọ́n máa wo inú, wọ́n máa rí ibẹ̀ o.
Ẹyin o.
Igun ètò sápamọ́ tó wà ní ẹ̀yìn ilẹ̀kùn.
Ẹ̀yìn ilẹ̀kùn.
Kárí lẹ́yìn.
Wọn ò sì ní rí mi o.
Ó wà wá ẹni ẹni ò rí òkú ní fọlọ tẹ́lẹ̀, ó wà wá ẹni ó tẹ́ bẹ̀, ó wà fi orí rẹ̀ dólẹ̀ lórígun, ó nà sí òkè.
Kí n ti báyìí.
Ó wà nà sí òkè.
Ẹyin o. Lórí ẹni yẹn.
Lórí ẹni hùn.
Ẹyin o.
Kárí lẹ́yìn, orí nìkan lé lélẹ̀, ó wà nà sí òkè, ó sùn lóòrò.
Ń sùn lọ.
Àmọ́ kó oorun tó gbé ọ lọ, ó fi ọkàn kan dá oúnjẹ sọ́kàn. Ìyẹn ní wù mí jẹ o, ọkà ní wù mí jẹ o. Bó bá ilé sùn báyìí, àwọn áńgẹ́lì olóúnjẹ wọ́n kàn bọ́ gbé wá ni.
Wọ́n gbé wá fún mi lórí ìlú tí mo ṣe forígùn lẹ̀ náà.
Ah, ó ti bọ́ ayé mi, ìwọ mọ̀ ní kódà bó o bá fẹ́ wọ́n máa nù ọ́, wọ́n nù ọ́.
Ṣé ìpè yẹn tó wà?
Bó o bá fẹ́ wọ́n nù ọ́, wọ́n nù ọ́. Ẹran wo bí ó ṣe tó rè, bí ó ṣe tó rè, kálu kálu kálu. Ṣe àrèlé lọ sí bẹ́ẹ̀.
Ọmọdé ọjọ́ wo ń dàgbà rẹ o.
Èmi lọ sùn kí mi ò jẹ ìyẹn mo fẹ́ jẹ lónìí. Bínú ti ká orí bẹ́ẹ̀ o.
Àwa ń bẹ láyé, àwa ń bẹ láyé.
Ọ̀rẹ́ mi ṣe bí o ti ní í ṣe o.
Nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra pẹ̀lú àlàáfíà.
Kí n bá wí.
Ó ga o. Ó ga gan o.
Ó ga o.
Ó ga o.
Ó ga gan o.
Nǹkan bẹnu ayé o.
Kí ni?
Ẹ bá pè wá lọ́rẹ̀ẹ́ ni. Ẹ bá lọ́ọ́ fẹ́ lọ sùn lórí fún mi tá a jọ fira wá lẹ̀.
N wàá sùn ni. Kí ló wá rí?
Ó ga o.
Ó ga gan o.
Ó ní kí n máa lọ nù ilé, kí n lọ forí dólẹ̀, kí n kásẹ̀ òkè, wọ́n gbòòjọ́ alójú oorun. Èmi ò ṣe ń bẹ́, ẹ bá jọ fira wá lẹ̀ nù ilé rẹ̀ ní tó lọ́ fẹ́ lọ sùn.
Ní sùúrù. Ewu ni a ní wọ́n sun oògùn ẹ̀kú fún ọ. Òní ò jẹ́. Sọ ọ ti kú náà ni. Ó ti kú náà. Ó ti kú náà. Ẹni ò lọ rè sùn kó forí dólẹ̀ kó kásẹ̀ òkè. Oúnjẹ ó jẹun lójú oorun, ọ̀hún wá sọ pé ó ga, ó ga, ó ga, ó ga. Kí ni ga? Kí ló rí? Kí ló rí? Kí ló rí? Kí ni ga? Kí ni ga? Kí ni ga? Ó rè, ó rè, oúnjẹ, oúnjẹ, oúnjẹ. Èyí sì fún ọ jẹ pẹ́.
Ó dé.
Oúnjẹ léyìí. Òní ni ọjọ́ ìbí Ayọ̀, ọmọ alájà, ọmọ ológo. Olówó ti fowó sàánú. Òní lọ́jọ́ ìbí rẹ̀.
Ẹyin o.
Torí ọjọ́ 2 oṣù kínní iná la bí Ayọ̀ Àtàndá.
Ológo ọmọ.
Ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun iná la bí. Sọ wá rí, ibẹ̀ ni mo lọ. Bí mo ṣe ní kí wọ́n lọ rè forí dólẹ̀ lérí nígunlé rẹ̀ wọ́n.
Ẹyin o.
Èmi wá gbàbẹ̀ lọ, mo lọ rè gbóúnjẹ wá. Oúnjẹ ojú oorun tèmi rè. Ojú ayé mo ti fẹ́ jẹ lónìí.
Ọlọ́run ṣeun.
Ọlọ́run ẹ̀ wò ní ṣeun. Èèfọ̀n jẹ kọ́bọ̀. Nfúdé ojú lórí. Orí ètè rí ọ̀bá.
Ọ̀rẹ́ kò bàjẹ́, àjọjẹ tá a bá dọ̀hùn tèmi náà àjọjẹ.
Kẹ́nẹ̀. Òkèlè méjì ní fún ọ jẹ.
Ọ̀rẹ́ ní sùúrù, jágbe bíbá yìí ni, jágbe bíbá yìí ni, jágbe Dúró, dúró náà gbé wá ká mú bíbá yìí, jágbe bíbá yìí.
Òkèlè méjì péré ní fún ọ. Méjì ni.